Àwọn ọmọ mi mẹ́tẹ̀ẹ̀ta kò kú ikú Ọlọ́run o, orúkọ ló mú wọn pa sínú mọ́tò bí kò ṣe ogun ilé olórogún ni o. Láìpẹ́ yìí la mú ìròyìn wá fún wa nípa ìṣẹ̀lẹ̀ kàyéfì kan tó wáyé ní ìlú Ìlọrin ní ìpínlẹ̀ Kwara, nígbà tí àwọn ọmọ kéékèèké mẹ́ta tí wọ́n jẹ́ ọmọ ìyá kan náà ṣàdédé kú sínú ọkọ̀ ayọ́kẹ́lẹ́ kan. Nínú ilé àwọn bàbá ọmọ náà tó wà ní agbègbè Zango ní ìjọba ìbílẹ̀ ìlà oòrùn Ìlọrin tó jẹ́ olú ìlú ìpínlẹ̀ Kwara ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti wáyé. Àwọn ọmọ náà, Mariam ọmọ ọdún 10, Nudra ọmọ ọdún 8 àti Mohammed ọmọ ọdún 2. Ní báyìí, nígbà tí oníròyìn kàn sí ìyá ọmọdé náà láti mọ bí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣe rí lára rẹ̀, ṣáájú láti mú ìròyìn náà wá fún wa nípa ohun tí bàbá ọmọ náà sọ nígbà tí ó gbọ́ ìṣẹ̀lẹ̀ láburú yìí. Ó ní pé òun bínú sí Ọlọ́run, òun sì fárígá pé kì í ṣerú òun ló yẹ kí Ọlọ́run fi irú àdánwò báyìí kàn. Jimoh Abubakar àti Serifat Fọláṣadé tó ń gbé ní ojúlé kẹjọ Boloku Lane, Zango Kulende ní ìlú Ìlọrin ni a gbọ́ pé ooru mú ọmọ rẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta pa sínú.